Òyìnbó jákèjádò àgbáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè. Àwọn kéètì ẹ̀ ní Oríyọmí Hamzat, kí ló dé? Gbogbo òròyìn ní ti ń gbé wípé ọmọkùnrin kan sọ àwọn ọmọ iléèwé di su nìbàdàn, wọ́n sì lálàájà kan lọ́rọ̀ ń ṣẹ́. Oríyọmí, kí ló dé tó gbé? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ó pé wa ká dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ju ká sọ ohun tí ò ṣẹlẹ̀ lọ. Láàárọ̀ yìí, bí mo ṣe jáde ńlé tí mò ń wo ẹnu ọ̀nà ọ́fíìsì mi lọ́ọ̀ọ́kán tí í ṣe iléeṣẹ́ rédíò aráàlú Àgídìgbò, èrò tá a bá ń bẹ̀ ò ṣeé fẹnu sọ. Bá a ṣe ń wo kẹ̀kẹ́ márúwá, bẹ́ẹ̀ là ń wo ọ̀kadà tó lọ bíi 400, lèrò pọ̀ bí omi. Ọ̀rọ̀ kọ̀ gbé wọnú ọ́fíìsì mi. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lé èèyàn kan lọ́mọ̀ sọ àwọn ọmọ iléèwé dísù. Àwọn ọmọ iléèwé wo ni? Wọ́n láwọn ọmọ iléèwé Báṣọ̀run High School nílẹ̀ Ìbàdàn. Wọ́n ní ṣèyí tó wà níbodè wá àsinmi. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ẹni tó sọ ọ̀yàn dísù ọ̀hún dà? Ni wọ́n di ọkùnrin ọ̀hún gẹ́gẹ́ bí ìgbà téèyàn tó fẹ́ lọ pẹran ọdún tó dé. Bó ló ṣe jẹ́ arákùnrin? Alájà ni wọ́n kó sùúrù sọmọ wọn ní Ṣàngó. Pampasì ń kọ́ àwọn náà, wọ́n ní kó ń wo kò fọmọ àwọn. Bó ló ṣe wá jẹ́ tí wọ́n lọ sọ ọ̀yàn dísú? Ọ̀ wá tètè sọ́sùdè èèyàn padà kí wọ́n má bàa nà ọ́ pa. Ọwọ́ ìyá ti bá ọkùnrin tá à ń wí yìí. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó lóun ọ̀sọ̀ ọ̀yàn dísù. Ọ̀dà ta ló wà ń bẹ̀nú ẹ̀yìn tẹ́ ẹ wà ń bí? Kò sẹ́ni tó lè pé sojú òun ló ṣe sọ ọ̀yàn dísù. Bẹ́ẹ̀ sì ni orí social media ti kún. Mọ̀lọ́dà ta lórí ńgbà tí ń sọ̀yàn dísù? Wọ́n lọ́kùnrin tó sojú rẹ̀ ọdẹ ni. Ẹ̀ wá jẹ́ á lọ àgbéra. Ibi tọkùnrin ti kọ́kọ́ ń sọ̀rọ̀ ká tó lọ ọ̀dọ̀ ọkùnrin tó sojú ẹ̀. Ẹnìkan sọ fún mi pé ọkùnrin tó sojú ẹ̀ ara rẹ̀ ọ̀yá ni, àwọn ti lọ pé wá fẹ́ẹ́ dé. Ọ̀dà alájà tọkùnrin ń dákọ ẹ̀jẹ̀ ń dọ́dọ̀ wọn. Ẹ̀yin ọmọ mi bíi méjì, ọ̀yá ẹ lọ ọ̀dọ̀ alájà. Ẹ̀yin tẹ́ ẹ wá yìí, kẹ́ ẹ mọ̀ pé mo gbẹ̀bọ̀bẹ́, ẹ fún mi léèyàn méjì nínú yín, káwa yòókù ó dúró ká fi lọ ọ̀dọ̀ alájà, ká lọ rèé béèrè bó ṣe jẹ́. Ǹjẹ́ bó lọ̀dọ̀ alájà? Ó ní lẹ́yìn ilé epo Roswaleni níwòrò òdù. Mo lókè, mo mú méjì nínú àwọn ọmọ mi àti àwọn èèyàn díẹ̀ nínú àwọn tí wọ́n wá, ẹ lọ́bẹ̀. Gbà tí ó fi tó bí ìṣẹ́jú 5 tí mo bójú wò ta, mo rí pé àwọn tí wọ́n wá tí mo rò pé wọ́n dúró, àwọn náà ti kónú ọ̀kadà. Ẹ tí ó gbé kẹ̀kẹ́ márúwá, gbogbo wọn ti rọ́ lọ. Eléyìí ọ̀làgbára pọ̀ o, kí wọ́n mọ̀ balẹ̀ òun lé jẹ́. Ẹ jẹ́ ń lọ bá wọn. Ọlọ́run ní kí wọ́n máa nífẹ̀ẹ́ mi. Tí n bá ti débẹ̀ tí mo ní ẹ mọ̀ balẹ̀ òun lé jẹ́, ẹ mọ̀ sẹ́ni ẹlẹ́ni léṣe, wọn ò fi wọ́n lẹ̀. Ìgbà tí ń rè débẹ̀, wọ́n ti fọ́ àwọn nǹkan kan nínú ilé àlájà. Àwọn tá a bá ń bẹ̀ àdá wọn lọ́wọ́ kọ́. Ọyọ ẹ̀jẹ̀ àlọ́ àlájà ò sí nílé, ẹ̀jẹ̀ àlọ́. Ìgbà tá a dọ́fíìsì, bóyá ti bá ọkùnrin tí wọ́n ló sojú ẹ̀ àbá lọ́fíìsì. Ọ̀ya ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀mọ ibi tó ti ṣẹlẹ̀, ẹ̀ ń sọ lọ́dọ̀ ọkùnrin ọ̀hún. Ìgbà tá a dọ́dọ̀ ọkùnrin ọ̀hún, ọ̀dà bó ló ti ṣẹlẹ̀ gan, ṣàlàyé fún wa. Àwọn òṣìṣẹ́ tó ń rí ṣètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àjọ débẹ̀ ni àgbéra. Ńgbà tó ṣàlàyé, ó Ní ọmọ Basọ̀run High School méjì kan lòún rí. Òun ọkùnrin tí máa kọjá lọ́dọ̀ òun láràárọ̀ tẹ́lẹ̀, kì í kí òun. Òun wá dá dúró lónìí nígbà tó ń rí pógbé báàgì kan lọ. Kí ló wà nù báàgì rẹ? Ó ní suni túlẹ̀. Gbà tó túṣu dálẹ̀, òun tún rí pampers ńbẹ̀. Bí tó ń ti ń bi léèrè ọ̀rọ̀ lọ́wọ́ tó ń da jókòó nínú àwọn ọmọ Basọ̀run High School méjì kan bá ń kọjá lọ. Wọ́n bá ní ọkùnrin ẹ mú dáadáa o, èèyàn lọ́sọ̀ọ́dísú o. Àwọn mẹ́rin làwọn ń lọ, méjì nínú àwọn ó ju 1,000 lẹ̀ ni wọ́n bá mú ni wọ́n fi dísú o. Àwọn méjèèjì sì sọ̀rọ̀, wọ́n rẹ́rìn-ín, wọ́n pàtẹ́wọ́ láàrin ara wọn, wọ́n sì ń lọ. Gbólóhùn yìí ìlọdẹ yìí kígbe sí ni gbogbo àwọn èèyàn bá tú ta. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní na ọkùnrin yìí, Tọ́pẹ́ Àlùkò. Ní gbogbo àwọn èèyàn, aláwìí tún gbọ́, alágbọ́ tún wí, aláwìí kanra wọn. Ní wọ́n bá fi kọ́kadà kó kẹ̀kẹ́ márúwá gbé míkra, ní wọ́n bá fi ń gbé Tọ́pẹ́ Àlùkò bọ̀ ní iṣẹ́ rédíò Àgídìgbò. Tó bá jẹ́ pé bó ṣe rí nìyí, wọ́n láwọn ọlọ́pàá testing ground débẹ̀. Ìgbà tí wọ́n sọ fáwọn ọlọ́pàá testing ground pọ́dọ̀ Oríyọmí làwọn ń lọ, DPO testing ground ní bọ́bá sọ̀dọ̀ Oríyọmí ni ẹ jẹ́ wọ́n máa gbé lọ bẹ̀. Ká tó wí ká tó mọ̀, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti gbọ́. DPO ní wọ́n lọ́dọ̀ Oríyọmí wọ́n ń gbé lọ ní. Kọmíṣánná ní ṣe bóríyọmí ni. Ókè, ó tiẹ̀ wà ní safe hand bẹ́yẹn. Tó bá débẹ̀ tán, Oríyọmí ó pè yín, ẹ jọ sọ̀rọ̀. Àmọ́ Oríyọmí èsà pààyàn, yóò kọ́kọ́ dọ́dọ̀ rẹ̀ náà, yóò ṣèwádìí kí wọ́n má bàa dá wàhálà alẹ̀ náà làwọn fi ní ẹgbẹ́. Kọmíṣánná ní ṣé kìí ṣe pé wọ́n fẹ́ máa sunlé, wọ́n fẹ́ máa da gbogbo òlúrú? DPO ní bẹ́ẹ̀ kọ́, ẹ má ó sì wà in control. Ìgbà tá a gbéra, àwa lọ storm àwọn ọmọ òun, ó lòun ọ̀dá wọn mọ̀ tààrà. Ẹ wá já lọ sílé ìwé Basọ̀run High School. Àwọn ọmọ tí ẹ bá sà sọ bẹ́ẹ̀ fún, tá a bá débẹ̀ wọ́n lè pa wọn ni. Ṣùgbọ́n gbà tá a dé Basọ̀run High School, àti bá Commissioner for Education nípínlẹ̀ Ọ̀yọ́, Barrister Abdulrahim. Àtúntì bá Permanent Secretary, Ministry of Education, Permanent Secretary, Teaching Service Commission, àti àwọn òṣìṣẹ́ TESCOM àtàwọn òṣìṣẹ́ Ministry of Education, wọ́n ti kún bẹ̀, ìyẹn ní Basọ̀run High School. Mo ní ọ̀rọ̀ yìí ti wá lágbára pọ̀ o. Àwọn òbí ti kún ẹnu ọ̀nà, ẹ tí ó sunkún ti ń sunkún, ẹ ṣàjẹ́ rọ́mọ mi, ẹ jẹ́ rọ́mọ mi. Àwọn olùkọ́ wa bẹ̀rẹ̀ sí ní kí ló kọ ọmọ tí wọ́n kọ́ lẹ́nu ìwé, wọ́n lọ wò ó. Tọmọ bá ti jáde tó rò bí ẹ̀, ẹnu òbí ó dùn yọ́ lọ lé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì rọ́mọ wọn tá a fi débẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, DPO ọlọ́pàá ní testing ground, àwọn náà bá wa ń bẹ̀. Kí ni mo wá fẹ́ sọ fún yín? Àlàájà ti wà lórí ètò báyìí o. Àlàájà tí wọ́n ní wọ́n rán Tọ́pẹ́ Àlùkò ń ṣẹ́. Àtúbàṣu mẹ́rin míì ń gbà délé àlàájà. Ní bá ní ara sùn tí ń lò náà ní bóyá èèyàn làwọn sùn yìí. Ká tó jáde, orí ẹ̀rọ ayélujára ti kún. Alájà, ẹ bá ń súnmọ́ kínní mà, ẹ súnmọ́ kínní o. Alájà ti wà lórí ètò. Alájà, bó ló ti jẹ́?
Kúṣẹ́ kò ní rẹ̀yìn.
Àmín.
Ẹ máa máa ṣe.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmín o.
Mi ìṣẹ̀ṣẹ̀ máa rán Tọ́pẹ́ ń ṣẹ́ o. Nílé ọmọ mi náà mọ̀ràn. Ọmọ mi ara rẹ̀ ọ̀yà láti ọjọ́ kejì iléyá. Ńgbà ó jáde lọ síbítù, ó darí sí àbúrò mi tí wọ́n bí lé mi gangan gan. À ń lọ rèé wò ń bẹ̀, èmi náà lọ, Tọ́pẹ́ náà lọ. Bí n bá fẹ́ fi nǹkan ránṣẹ́, nígbà míì tí n bá lè lọ, màá fi rán Tọ́pẹ́. Èmi náà sì lè lọ fúnra mi. Nígbà ó sì di ní òní, mo bá ní n ò ní lè lọ. Bá ń kó oṣù 2 lọ bá ń kó fún wọn ní Ṣàngó. Pampasì yìí mo takú 10 ni.
Ọmọ tó bímọ ń lé wa ni mò mọ́ tà fún. Nígbà mo ti rówó ra nǹkan àtẹmọ́, pampasì ọwọ́ ànálé. Mo bá ní ọmọ àbúrò mi tó gbé ọmọ wá kí ẹ bá ń kó 10 ẹ̀ náà fún kó máa fi dìde ọmọ ẹ̀ lọ́rọ̀ sí rìn nù.
Bóun Tọ́pẹ́ ṣe jẹ́ sí yín mà?
Tọ́pẹ́, láti ọ̀dọ̀ ọmọ mi lèmi ti mọ Tọ́pẹ́. Látọ̀dọ̀ ọmọ mi ni mo ti mọ Tọ́pẹ́.
Níbo Tọ́pẹ́ ń gbé?
Ní ọ̀dọ̀ wa náà ní ń gbé, ní ọ̀dọ̀ mi ní ń gbé.
Ṣé Tọ́pẹ́ wà òkè mentally?
Bẹ́ẹ̀ ni.
Sọ wà òkè?
Ó kò ṣe dáadáa.
Ó rẹ̀ díẹ̀.
Àmọ́ ó sì ṣe é bá gbé ló ń jẹ́ kí n bá gbé. Kó má bàa pọ̀ jù bẹ́ẹ̀ lọ lójijì ọmọ sanlé.
Kì í ṣe tí mo yàdá tí ó ní bá
Rárá, ọmọ mi tí mo rán Tọ́pẹ́ sí pé ọba ń gbóúnjẹ wa náà ní ń gbé, ní ọ̀dọ̀ mi ní ń gbé.
Ṣé Tọ́pẹ́ wà òkè mentally?
Bẹ́ẹ̀ ni.
Sọ wà òkè?
Ó kò ṣe dáadáa.
Ó rẹ̀ díẹ̀.
Àmọ́ ó sì ṣe é bá gbé ló ń jẹ́ kí n bá gbé. Kó má bàa pọ̀ jù bẹ́ẹ̀ lọ lójijì ọmọ sanlé.
Kì í ṣe tí mo yàdá tí ó ní bá
Rárá o, jẹ́ rẹ̀ ní máa lọ.
Ọmọ yín tẹ ẹ rán Tọ́pẹ́ sí ń kọ́?
Ọmọ mi tí mo rán Tọ́pẹ́ sí pé ọba ń gbóúnjẹ fún, òun náà wà ní.
Àwọn dà?
Àwọn ni.
Ẹ ra sà.
Ara rẹ̀.
Bàbá.
Ẹ sà, ẹ sẹ́yìn náà rán Tọ́pẹ́ sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ní láti ìgbà kan lẹ ti strong àbí nǹkan.
Ẹ láti ijọ́ kejì iléyá, láti ijọ́ kejì iléyá ni mo ti strong. Jubilee hospital gan mo lọ. So wọ́n wá mọ̀ fi kan ránṣẹ́ sí mi. Ìgbà tó yá, wọ́n sàwọn sí mi láàárọ̀ yìí, wọ́n gẹ́gẹ́ wá ní wọ́n sọ pé Tọ́pẹ́ pé ó sọmọdísù sọmọdísù báwo, wàhálà wọn ti dé, wàhálà ti dé lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ṣe Tọ́pẹ́ lórí kọ̀ǹdọ́, ó ń bá mi ṣe kọ̀ǹdọ́ ni kọ́mọ̀ máa sunu gáràjì lásán ni mo fi ní kó já kó wá bọ̀ lọ́mọ súnlé ṣebí kò sùn kó jí mi ká lè jọ ṣiṣẹ́ lọ. Ìgbà tí mi dẹ̀ wọ́n dá fún wọn tó dé ó mi ká again náà wàá mọ manage bó ṣe manage nìyẹn. Mi wá mọ ibi tí gbogbo eléyìí ti wá wá o.
Ṣé ẹ̀yin ẹ ti wà òkè báyìí?
Mi ti wà òkè o, mi ti jáde láti jọ́ yẹn náà.
Kí ló ṣe yín gan?
Stroke ni.
Oh, stroke ló ṣe yín. Màmá wa fi iṣu ránṣẹ́ sí yín.
Ẹ wọ́n máa ń fóúnjẹ ránṣẹ́ sí mi.
Oúnjẹ rán ní sí ọ o.
Gbogbo ìgbà ni.
Gbogbo ìgbà ni o.
Nígbà tí mi lè ṣe kankan.
Tọ́pẹ́ náà lẹ́ mọ́ rán.
Tọ́pẹ́ náà wọ́n máa ń rán.
Torí Tọ́pẹ́ sọ bẹ́ẹ̀.
Òun náà ni wọ́n máa ń rán.
Sọ bẹ́ẹ̀.
Ìjọ gàrí, ìjọ rice, ìjọ everything. Torí àbúrò wọn tí mo wà lọ́dọ̀ wọn, àwọn lè travel. Kó mọ̀ di pé nǹkan tẹ̀lé mọ̀ pa mi pẹ̀lú àwọn oògùn tí mò ń lò mi ò mo fẹ́ jẹ àárọ̀ náà ni wàhálà ìṣẹ̀lẹ̀. Ẹ
Ẹ pẹ̀lẹ́. Àwọn tí ń bá làájà gbé ládùúgbò nǹkan?
Èmi rèé.
Ah, gbogbo yìí torí àlájà rẹ fi wá.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wo làlájà? Alájà, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Fẹ́rí.
Wọ́n ní wọ́n ti balẹ̀ yín jẹ́.
Ìgbà tí mo bá tí wọ́n jẹ́ ta máa wulẹ̀ kú gẹ́gẹ́ wàá gbé ni lẹ́wọ̀n kẹ́ máa kẹ́kẹ́ máa kẹ́ torí kíni tí mo jẹ́ mọ́ kéré ni.
Ọlọ́run jẹ́ kú. Fẹ́rí.
Ẹ má kú, ṣe bá ìyá yín ni bẹ́ẹ̀ bá jọ méke ìyá yín ṣáájú yín lọ. Ẹ lè kú báyìí.
Àmín.
Kú báyìí, ẹ lálàáfíà agbára Ọlọ́run. Ẹ lálàáfíà.
Gbélé yìí náà wà jẹ́ ó dákójọ́ yẹn máa rí irú kaba yìí, kí ló dé lẹ́sùn sórí.
Ẹ kú sẹ́ Alájì.
Lórí ní.
Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ní rí dààmú o. Wàhálà ò ní wọlé tì mí. Sẹ́rí alájà, alájà jẹ́ ìyá fún gbogbo wa ládùúgbò, tí wọ́n dẹ̀ jẹ́ ìyá rere fún gbogbo wa. Èmi ní ìsìn mo ti mọ̀ wọ́n ní ìsìn, ó ti lé ní 30 ọdún tí mo ti mọ̀ alájà. Ó ti lé ní 30 years, ká mọ̀ sọ bí 33 or 34 tí mo ti mọ̀ wọ́n. Télọ̀ lèmi ń ṣe ládùúgbò wọn. Gbà tí gbogbo wọn sì láìkì mi ní àdúgbò yẹn náà mo wà láti gbà yẹn títí di sinmi kú mbẹ́ o. Orúkọ mi ni Akin Ọládẹ̀jọ. Nígbà tí alájà tí wọ́n pè mí láàárọ̀ yìí, torí mo strong díẹ̀, ilé mo wà, wọ́n á ní bàbá rí wọn àmú ní sáà, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní ilé àwọn ní ìsìn ní ìsìn. Mo ní kí ló dé? Kò sì sí gbogbo wa torí bó ṣe rẹ̀ mí náà ni wọ́n máa wá, ni wọ́n máa wò mí, wọ́n máa wò mí. Mo ní ilé mo wà, mo ní ilé ni mo wà. So bí mo ṣe sọ fún wa pé ilé ni wọ́n á sọ fún mi pé àyí pé àwọn mọ̀ràn Tọ́pẹ́ ń sẹ́mọ̀ ni pé kó lọ bá wọn kó iṣu àti pampasì fún ọmọ àwọn ní Ṣàngó, pé wọ́n bá sọ pé Tọ́pẹ́ ti sọ, ó ti sọ àwọn ọmọ iléèwé kan di iṣu. À ní tí mo sọ fún ọ níwájú Ọlọ́run, mo ní à mo ní bóyá wọn, bóyá mo ní báyọ̀ tí wọ́n mú Tọ́pẹ́, báyọ̀ mọ̀ pé Tọ́pẹ́ ní mental. Mo nítorí pé Tọ́pẹ́ ní mental di àwọn ṣèdè gan ni aláyọ̀ sọ fún mi pé Bí ṣe ń ṣe pé kó a máa lọ, ó ti pẹ́ díẹ̀ pé kó a máa lọ ní inú ilé, pé ọ̀gá ẹ̀ tó kú gbà sí ọ̀dọ̀ àwọn gan-an pé ara rẹ̀ ọ̀yá, eyín ọmọ wọn yìí, pé ara rẹ̀ ọ̀yá, pé but ó ń pẹ́ wọlé ńgbà míì, pé àwọn dẹ̀ ní pé kó a máa. Àwọn èèyàn Tọ́pẹ́ yẹn wá sọ́dọ̀ mi, àwọn èèyàn Tọ́pẹ́ yẹn wá sọ́dọ̀ mi gbà yẹn, wọ́n wá sọ fún mi pé àyí pé alájà ní pé kó kúrò nínú ilé nǹkan kan, pé àwọn kí n bá wọn wálé fún un, torí ọ̀pọ̀lọpọ̀ tí ń gbénu ilé alájà, èmi náà mo fi wọ́n síbẹ̀, èmi ni mo gba àwọn tí ń gbénu ilé alájà síbẹ̀, so pé kí n bá wọn wá.
Ẹ ṣe bá tọ̀dọ̀ yín ti dáa. Ẹ jẹ́ ta ní bàlájà gbélé gangan?
Ẹhẹ́n, má bọ̀.
Ẹhẹ́n, ẹ má bọ̀, ẹ má bọ̀. Irú èèyàn wo làlájà? Ẹ má bò wọ́n o, ẹ bọ́ bẹ̀ wọ́n, ẹ má bò wọ́n bóyá àwọn ẹhẹ́n, irú èèyàn wo làlájà?
Grandma jẹ́yàn tó wà easier láti bá gbé. Wọ́n wà easier, but problem tí wọ́n ní pé bóyá o wọlé, o ò tilẹ̀kùn, torí wọn ò fẹ́ ní tí wọ́n mọ̀ pé ah, Ìwó Road, Ìwó Road, wọ́n máa sọ fún wa pé ah, Ìwó Road Ó le díẹ̀ o.
Ó le.
Ah, o wọlé, o jáde, tilẹ̀kùn. Kódà recently lọ́yìn sọ fún mi pé ah, ẹ̀hún bí gbogbo ẹ ṣe ń lọ ní ìlú ìsìn, pé ká máa tilẹ̀kùn dáadáa tá a bá gbọ́hùn èèyàn, torí ilé wa máa ń dá àfi bẹ́ẹ̀, àwọn tá à ń gbélé àfi bẹ́ẹ̀ pọ̀.
Ẹ tí ìjìntọ́ kẹ̀kẹ́ rárá àwọn oró sọ pupa máyà, àwọn gbégbá lọ́wọ́.
No, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀. So pọ̀ débi pé bóyá a máa máa ṣe wọ̀nṣe bẹ́ẹ̀. So àwọn máa sọ fún mi pé ká máa ti ilẹ̀kùn, pé so that anything wàhálà àwọn ò fẹ́.
Kí lẹ wá fì nígbà tí wọ́n rorú nǹkan báyìí sí àlájà lénìí?
Mi kódà 100% mo lè gbẹ̀rí wọn jẹ́.
100%?
Mo lè gbẹ̀rí wọn jẹ́.
Pé wòye ṣèyàn bẹ́ẹ̀.
Mi ì rí anything màgòmágó látìgbà tí mi ti dọ́dọ̀ wọn.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀ nípa àlájà? Ẹ má bọ̀ mà, ẹ dìde, ẹ dìde. Ẹ ǹlẹ́ mà, níbo lẹ́yìn ṣe ẹ mà alájà rí?
Mo máa alájà dáadáa, mo ti bá wọn lo ṣọ́ọ̀bù fún bíi 8 years.
Tẹ́ ẹ jọ ń lo ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan náà?
Àjọ ń lo, èmi lo ṣọ́ọ̀bù mi, wọ́n tún fún ọmọ mi ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé ọmọ mi ń lò kan, èmi náà ń lo ẹyọ kan. So alájà jẹ́ èèyàn kan tó nice gan. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní àárọ̀, mo láti mọ̀ sọ̀rọ̀ pé kì í ṣe alájà, débi pé ó di ìjà fún èmi gan. Gbogbo iṣu mi tí àwọn bọ́yè bá gbogbo ẹ̀ wọ́n kán dànù, mo ní kì í ṣe alájà, torí alájà jẹ́ nìkan tó nice gan.
Mo ì ṣèyàn burúkú.
Wọ́n ì ṣèyàn burúkú rárá.
Wọn à lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n lè ṣe 100%.
Ta ni ó tún sọ̀rọ̀ nípa àlájà? Ẹ máa bọ̀ sà, mọ́mí, ẹ̀yin náà tẹ̀lé wọn ló ṣẹ̀ṣẹ̀ ẹjú kọ̀ọ̀kan. Ẹ sùn, yes sir. Irú èèyàn wo làlájà? Bó lẹ ṣe mọ̀ wọ́n?
Alájà dáa gan. Àná lèmi jẹ́ fún wọn bọ̀ bí ọmọ wọn ti mú mi. Orúkọ mi ní Adigbẹ̀ndà Abíọ́dún, mo jẹ́ olóṣèlú. Alájà dáa gan. Bí mo ṣe jẹ́ àná wọn, tó má dọ́dọ̀ alájà, ó máa dẹrù lé mi lórí pé bẹ́ẹ̀ gbẹlú bọ́gbàsó, mo fi máa sáńdé wọn pé báwo ni wọ́n ṣe, torí wọn alájà ò mọ̀ pé nìkan ni.
Èyí ṣe nǹkan fún.
Èyí ṣe nǹkan fún.
Ẹ máa lọ. Ìyá ayọ̀ sọ̀rọ̀ yóò dùn ún, mò ń sọ ojú ẹ̀ látàárọ̀. Irú èèyàn wo làlájà?
Ẹ kú iṣẹ́. Èèyàn dáadáa ni wọ́n.
Yes, ma'am.
Èmi ni àbíká ìwọ̀n. Àtìgbà tí mo dẹ̀ ti wá dáyé mi tí ẹ gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Mo kàn pé wọn láàárọ̀ pé kí n béèrè àlàáfíà wọn, pé báwo ni, ṣe dáadáa lẹ́wà. Wọ́n sọ pé kí n máa bọ̀, kí n máa bọ̀. Báyìí báyìí àwọn rántọ́ pé iṣẹ́ bí mo ṣe débẹ̀ nìyẹn. Wọn kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Mi ì tiẹ̀ gbọ́njú bọn àsàlátù àdúà ibi tó dẹ̀ fẹsẹ̀ wà lé náà nìyẹn.
Wọ́n lọ Géètì lónìí gan ní iná lọ́nà kan bá wọn lé.
Wọ́n lọ yídì ni.
Wọ́n lọ programu géètì ní onígidi mi ní tukú wa.
It's alright. It's alright.
Ó jẹ́
Ẹ wá ẹ sọ̀rọ̀. Ah, ọjọ́ ti lọ ni o, a gbọ́dọ̀ parí ní ìṣẹ́jú kan sísìn. Ó yá. Irú èèyàn wo làlájà wọn?
Èmi ni wọ́n bí lé màmá ẹ̀.
Ẹ̀yin wọ́n bílé wọn, ẹ̀yin ẹ̀ dìde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wọ́n bílé wọn.
Bẹ́ẹ̀ni, pé ọmọ ìyá mi bá ní oúnjẹ méjì lọ́wọ́, tẹ́nìkan bá wa, tẹ́yìn bá wa tọrọ ẹ̀, méjèèjì ní òfò kò ní wẹ̀yìn. Ah, láìla ìlànà Muhammadu Rasulillah anabi sallallahu alaihi wasallam. Káì, Allahu Akbar, lọ́wọ́ tóbi.
Ẹ màmá, ẹ má sunkún mọ́, ẹ jẹ́ àgbà ẹ̀yin ni lásán.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ àgbà pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀. Ẹ ní ìṣẹ́jú kan tó kù. Ẹ ra sà.
Ẹ káàsán.
Yes sir.
Ẹ orúkọ mi lè lótú. Àdúgbò kan la jọ wà. Èmi mo ṣe àkóso ọdẹ ládùúgbò. Ọdẹ 12 ní. So wọn ọdẹ report fún mi pé bóyá àwọn ará làájà lóru bóyá ó ṣe nǹkan kan. Nígbà táwọn bọ́ yẹn dé láàárọ̀, mo sọ fún mo ní ìyá tẹ̀ ń sọ yìí gan, ẹ bùyà ẹ ní nǹkan. Tẹ bá rí ìyá tẹ̀ ń sọ pé ó rán yàn ní, ẹ bùyà ẹ ní nǹkan. Mo ní tẹ bá sí ṣọ́ọ̀bù ìyá yìí, ọjà wọn ò wọ 5,000. So mo ní ọ̀rọ̀ gbà wípé àwọn bọ́ọ̀sì fẹ́ máa nà yàn. Mo ní mo wò tó bá dọ̀dọ̀ Aláàjì Lágídígbò, ẹ máa rò tọrọ. Ìgbà tó pọ̀ ọ̀rọ̀ yẹn pọ̀, mo wá fún ara mi lọ sí Rosuwale, mo lọ wádìí ọmọkùnrin yẹn, wọ́n ló ní touch. Mo wá bá àwọn ẹgbẹ́ mi lára àdúgbò pé ẹ jẹ́ wá ságídígbò. La ṣe pé alájà pé ibùgbọ́n bẹ́ẹ̀ bá wà ní kóòtù, ẹ sọ tẹnu yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá gbé yín lọ, ẹ sọ tẹnu yín. La ṣe pé wọ́n pé kó máa bọ̀ Lágídígbò.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Because ìbàlórúkọ jẹ́ kì í ṣe nǹkan gidi.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní wọ́n ba ilé alájà jẹ́, wọ́n ní wọ́n ti jí ẹran wọn.
Kẹ̀kẹ́ ni wọ́n fi kó kẹ̀kẹ́ náà pẹ̀.
Náà fi kó ẹran lọ. Ẹ jẹ́ àgbàgbé kì í ṣe gbogbo ẹni tó wá ló wà nítorí tí ó ṣẹlẹ̀. Àwọn tó fẹ́ lọ àǹfààní yẹn láti jalè wọ́n wà ń bẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n ní tá a bá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹlẹ́rìí méjì mẹ́ta, wọ́n ní a ti fìdí òdodo múlẹ̀. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé, Alájà kínní mà?
Alájà Wúlé Mọ́tò Àlàmú.
Alájà Wúlé Mọ́tò Àlàmú, wọ́n ń ṣe ritualist o, wọ́n kó wọ́n sọ ọmọ diṣu o. Bẹ́ẹ̀ sì ni Tọ́pẹ́ Àlùkò, iṣu ni wọ́n fi rán sọ́mọ wọn, ọmọ wọn tó strong tí wọ́n fi sún oúnjẹ ránṣẹ́ sí náà iná ló jókòó tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ẹ dákun, a sì ti dé Basọ̀run High School, ọmọ kankan ò sọnù ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá irọ́ funfun báláwo ni. A máa ń sọ pé ẹjẹ́ á jìnnà sí ròyìn ẹlẹ́jẹ̀, torí pé bí jẹjẹrẹ ṣe é jẹgi nínú igbó, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀ máa ba nǹkan jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, alájà ni wọ́n wá fúnra wọn yìí o. Èyí tó jọ mí lójú ni pé gbogbo ará àdúgbò wọn ni wọ́n tẹ̀lé wọn wá. Tí wọ́n bá ti jẹ́ èèyàn bí ṣáájú àkókò yìí, wọn ò ní tẹ̀lé ẹ wá o. Ẹ mọ̀ pé kan wà tá à ń ṣe lọ́wọ́ ní tá à ń gbọ́ ládùúgbò òun, wọ́n sọ fún wa pé ká múra sí ọ̀rọ̀ ń tàn dáadáa pé èèyàn bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé ọ̀rọ̀ alájà nísìnyí, wọn ò sọ pé èèyàn bẹ́ẹ̀ ni wọ́n o, wọ́n lè èèyàn dáadáa ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ròyìn yẹn, tẹ́ ẹ bá ti gbọ́ ẹ tú dànù. Ẹ̀yin tẹ́ ń kóròyìn jọ, tẹ́ ń kóròyìn káàkiri, wọn ò sọ yẹn kankan di Súnbàdàn o. Ó dàbọ̀.
Ẹ ṣé o.